Ẹ wá di gbogbo ẹ wá di wọ́nrẹ́wọ́nrẹ́, wọ́n á máa pé kínní sọ ẹ Sùdíà tó ń sọ fún yín pé ẹ má ya fọ́tò, ẹ má ṣègbè, ẹ má ṣàwò, orí ọba rẹ̀ lọ́wọ́ àlárọ̀ owó fọ́tò kọ́ lè yùn, ó sì ná, ó sì mú wọnú Kàábà. Gbogbo ọ́fíìsì tó wà ń Sùdíà, ṣé wà ní ya fọ́tò ọba wọn síbẹ̀? Kódà àwọn mẹ́ta ni wọ́n yà, àtẹ̀gbẹ́ kínní tó ń jọba, àtẹ̀gbọ́n tó tẹ̀lé Wàlíyù Láàdì, àti crown prince nù ni, àti kílẹ̀ pé ìkẹta wọn ni prime minister wazir Raisul Wuzara. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọmọ bàbá kan náà ni wọ́n, royal family ni wọ́n. Ẹ sì rí fọ́tò àwọn mẹ́tẹ̀ẹ̀ta káàkiri ni. Làáfà kan bẹ́ ọ àdìdè wa bá ọ pé bóńdà ń bàlí sọ pé àbí bùn tẹ́míà sọ pé fọ́tò ò da, àbí bùn baz bùn baz bùn baz tẹ́ ń pariwo yìí, ẹ kò sí tàwílù náà Kúránì. Làáfà tó wá sọ pé kò sí tàwílù náà Kúránì, Ọlọ́run ni wa ma ya'lamu ta'wilahu illa warrasikhuna fil ilm. O lè mú wáwù ní kó máa jẹ́ àtàfí, o lè mú wá ní kó máa jẹ́ ìsìnàfíà.
Kìí ṣe irú yìí lọ́lọ́run bá wí.
Warrasikhuna fil ilm, Ọlọ́run mọ́ ó tó wá fún àwọn tí mímọ̀ wọn jìndò, àmọ́ tí wọ́n bá ti rí tàwílù yẹn tán.
Yaquluna amanna
bihi, àgbàgbọ́.
Kullu min indi rabbina.
Àtẹ̀yìntà kọ́kọ́ rí àtẹ̀yìntà fi ṣe tàwílù ni min indi rabbina, òun ló fún wa ní mọ̀ ní tá a fi lè ṣe tàwílù.
Wa ma yadhakkaru illa ulul albab.
Ọlọ́run lòun ń bá sọ̀rọ̀, kò gbómúgò èèyàn sọ̀rọ̀.
Àwọn onílàákàyè lọ́lọ́run bá sọ̀rọ̀, kò gbógbógbò èèyàn sọ̀rọ̀.
Ṣé Làázàrí kan òun pẹ̀lú Bombaz wọ́n wá ń jiyàn lórí tàwílù wà ní Alukurani, kò sí tàwílù. Nígbà tí wọ́n á bẹ̀rẹ̀ sí jiyàn, Bombaz ní kò sí tàwílù ní Alukurani, ṣé Làázàrí yẹn ni kò sí tàwílù ní Alukurani. Ọ̀dà amúkanfẹ́ kó bá mi tú àyà kan ala zahiriha, kó má sí tàwílù ń bẹ̀ o. Man kana fi hadhihi dunya a'ma, man kana fi hadhihi a'ma wa huwa fil akhirati a'ma wa adallu sabila. Afọ́jú sì ni Bombaz. Ọwọ́ tú ọwọ́ ní àyà ni man kana fi hadhihi a'ma, ẹni tó bá ń bẹ nínú alẹ́ ayé yìí láfọ́jú, wa huwa fil akhirati a'ma, tó bá tún dọ̀run yóò tó fọ́jú, wa adallu sabila, yóò sì tún sọnù. Ọ̀yà bá mi tu sẹ́nẹ́sù yẹn nà sọ̀rí, kò sí tàwílù ń bẹ̀. So bó ti fọ́ lójú láyé iná, so tó bá tó ṣe máa rí nù ni.
Ṣé bó ti fọ́ lójú láyé náà ló tún fọ́ lójú ń jọ́ gbẹ̀dẹ̀ àlìkìyámà?
Kò wá rí nǹkan kan ṣó tán nìsín. Man kana fi hadhihi a'ma, ẹni tó bá ń bẹ láyé yìí tó lóun ò ráyà Ọlọ́run, òun ò rá Kùránì, òun ò rí tá lọ́hùn wí, òun ò rí tá nẹ́bí ń wí, ó lajú eléyìí lẹ̀, kò mí ní pé
Ojú bá
kì í sojú fífọ́ yìí. Wọ́n wà fil akhirati àmọ́ bọ́bá tó dún lọ́rùn kò ní rí nǹkan kan lóore lọ́dọ̀ Ọlọ́run.
Wa adallu sabila.
Adallu sabila, yóò sì tún sọnù. Tàwílù nù ni tó jọba sí tàwílù nù ẹ̀ kó kú gbé pọnyánpọnyán. Ṣé gbogbo ẹni tọ́lọ̀ ń bá ní kó má ríran láyé, ṣé ní òwò náà tó ń kírun, tó ń gbààwẹ̀, tó ń yọ zàká, tó ń ṣe kíní? Ẹ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ yín pẹ̀lú ẹ máa kókó kúkó kiri.
Ẹ lọ jòkó jẹ́.
Ẹ̀hẹ́n, Bọ́nà Abbas, Anabi ṣàdúrà fún ipe Allahumma faqihuhu fi ddin wa allimhu ta'wila. Bọ́nà Abbas yìí wọ́n lọ ń bá mi fún lágbọ́yé ẹ̀sìn, wa allimhu ta'wila, wá fún ní báwo ni ó ti máa yà yìí tó bá ṣe lọ́nbẹ̀rẹ̀ bí ó ṣe máa rí lọ́bẹ̀rẹ̀. So Bọ́nà Abbas ni olórí àwọn sàábé. Wọ́n pín sí méjì, àwọn sàábé pín sí méjì.
Olórí àwọn sàábé tó ń lo ráàyí, ashabu ráàyí, bọ́nà Abbas ni. Abdullahi ibn Umar òun sì lólórí àwọn ní nakilu, wípé àbí wọn ti gbà wá ní kò ní ṣe tàwílù kankan. Bọ̀tà àwọn méjì sànẹ́bí ànẹ́bí tó ṣàdúrà fẹ́nìkan pé kọ́lọ̀ ń kó fún ní tàwílù, ìwọ fẹ́ mọ̀jà ànẹ́bí lọ ni.
Sallallahu alayhi wa sallam.
Ó sì lè sọ ẹ́ká àdìsí ni àdìsí irọ́ ni. Ọmọ oníwàrà kò tí sọ háhà rẹ̀. Ọ lè pé alibani mọ́lémọ́lé, alibani òǹwàrà, alibani aráàlú Albania. Àmọ́ òun ni kì í sọmọ Lárúbáwá aslan, ará Albania ni. Ó kàn gbé Súríà, ó gba jìnsíyà Súríà ni. Ọ ibẹ̀ àwọn ẹbẹ̀ nìkan là ń lọ. Àmọ́ àdìsí ni Allahumma faqihuhu fi din wa allimhu ta'wil. Èyí ò ní tàwílù ń bẹ. Fíkíwà àti tàwílù wọlé papọ̀. Ní Bọ́nà Abbas fi ní tẹ̀fsíìrì, ó sì ṣe ọ̀pọ̀lọpọ̀ tẹ̀fsíìrì níjọ́ tí gbogbo àwọn sàábé pátá látòkè délẹ̀, níjọ́ tí Suratu Nasri sọ̀kalẹ̀, wọn àmọ́ kí ló wí, iza jaa nasrullahi wal fath wa ra'ayta an-nasa yadkhuluna fi din. Bọ́nà Abbas ló sọ pé àyà yẹn ó ti tú fọ́ ipa nàbí ò ní pẹ́ kú.
Allah.
Àbí súra ni tó sọ̀kalẹ̀, ó ń túmọ̀ yìí pé ikú ànábì ń súnmọ́ nù ni, pé Ọlọ́run fẹ́ túfọ̀ fún ni. Ẹlẹ́ẹ̀kejì ní ọ̀rọ̀ Lailatul Qadri, kò ṣe Lailatul Qadri. Nígbà tí Abdullahi ibn Abbas yìí náà ni Ibn Abbas, Sayyidina Umar ó jókòó, gbogbo wọn wá ń sọ̀rọ̀ pé Lailatul Qadri kí ló bọ́ sí, Lailatul Qadri kí ló bọ́ sí, Lailatul Qadri kí ló bọ́ sí. Ó wá dákẹ́, kò sọ nǹkan kan, gbogbo kálukú bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Sayyidina Umar wá pé ah, ya Abdallah, ó tiẹ̀ wí kíní kankan ni, wí jáde pé kí ni èyí tí wọ́rọ̀ ó ní nǹkan tó ń rò ní pé ẹ̀ẹ́mẹ́lò lọ́lọ́run dárúkọ Laylatul Qadri, Laylatul Qadri, Laylatul Qadri nínú Suratul Qadr yẹn. Ẹ lọ wo iye ìgbà tó fi dá àwọn aráàfí tó ṣáájú tó fi débi salamun hiya, iye aráàfí tó bá jẹ́ ibẹ̀ ni ẹ wá Laylatul Qadri sí. Kò sí tàwílù nù ni. Wọ́n bá kà á, ọba di 27.
Kalmati sabi'a wal ishirin.
Báwọn sàábé ti wà nù ni lórí já sí pé Abdullahi ibn Abbas òun ló lídìí àwọn ashabu ra'ayi tí wọ́n lọ sí Iraq. Bí Abdullahi ibn Umar bó ti lídìí àwọn oní nákìlù tó ń jókòó Medina. So bẹ́ẹ̀sì àwọn oníràyí ó wà ní Baghdad, bẹ́ẹ̀sì àwọn oní nákìlù nusus ó ń bẹ Medina lọ́dọ̀ Abdullahi ibn Umar, tọ̀hún bẹ lọ́dọ̀ tọ̀hún Abdullahi ibn Abbas. Ara bẹ̀ ni Abu Hanifa ti dìde lára àti Abdullahi ibn Abbas, àwọn onítàwílù ni. Ibi tọ́jú rẹ bá mọ ní ọmọ lórí rédíò ní gbogbo ayé pé kò sí tó ń jẹ́ tàwílù. Ẹyẹ máa àní ẹyẹ máa gbérú àwọn wọn ní wá sórí kínní, ìdọ̀tí ni wọ́n ń kó bá Nàìjíríà. Máa ń pẹ́ bẹ́ẹ̀ kò sáàfà kankan ní Nàìjíríà mọ́, torí rédíò ní gbogbo ayé ló ń gbọ́.